Olódùmarè, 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 ọba dákẹ́ tá a sì máa dájọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé wọ́n bá wọn gbìyànjú. Bẹ́ẹ̀ la sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba àpapọ̀ pátápátá, látòrí Chief of Army Staff àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ọpẹ́ wa tún wá padà lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, Aládìgún ọmọ Aládìsá, wípé ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé ohun tí àwọn ọmọ ẹgbẹ́ Gani Adams àti bàbá wa aláṣọ funfun tí wọ́n sọ nípa yín ni pé drama lẹ́ ń ṣe, ṣùgbọ́n lónìí drama yín kọ ìtàn míì kalẹ̀ fún ìran Yorùbá. Drama yín ó kọ ìtàn míì kalẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ oòjíire. Drama yín ó kọ ìtàn míì kalẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Drama yín ó kọ ìtàn míì kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, nítorí pé ẹ̀yin gangan gangan ló yẹ kí wọ́n máa pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni tí wọ́n gbé fún yóò mọ̀ lò rárá. Ó yẹ kí wọ́n gbà kó lọ́wọ́ ẹni. Wọ́n á mọ̀ lò, wọ́n á mọ̀ lò rárá. Wọ́n kó àwọn ọmọ, àwọn ẹnìkan sì jáde, ó wá gbé drone, ó gbìyànjú àti rí i pé wọ́n gba àwọn ọmọ yìí kalẹ̀. Drone yìí ló jẹ́ ká mọ̀ wípé tí wọn ò bá tètè múra, wọ́n á kó àwọn ọmọ yìí kúrò ní inú igbó tí wọ́n wà yìí, tí ṣe Ọ̀yọ́. Wọ́n á kó wọn kúrò ńbẹ̀, wọ́n á sì kó wọn bọ́ sí ẹ̀yìn odi. Àmọ́ Ìbà Gani Adams, níṣẹ́ lẹ tún bẹlu ẹ̀tẹ́ lu tó lóyè Sunday Igboho tún ṣe. Níṣẹ́ lẹ sọ wípé báwo lèyìn ó ṣe máa lọ́jú ogun tó tún wá kó drone tó tún wá máa ya picture. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé n tí wọ́n ṣe yìí pẹ̀lú drone tí wọ́n lò yìí, òun ló jẹ́ kí ìjọba àpapọ̀ ó tètè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún alára ẹ̀ gan, ewu ni. Ìdí nìyí tí gbogbo wọn ṣe pìmọ̀ pọ̀ wípé àwọn ọmọ yìí ò tún gbọ́dọ̀ dàbí àwọn ọmọ Chibok girl. A gbọ́dọ̀ make sure wípé àwọn ọmọ yìí padà sí ilé pẹ̀lú ẹbí àti ará wọn, láti lọ bá ẹbí àti ará padà, torí pé tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ wípé wàhálà ṣẹlẹ̀ ní o. Eléyìí ló mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba àpapọ̀, torí pé kì í ṣe tìjọba ìbílẹ̀, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ṣetán láti ṣe ohunkóhun. Ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ohun tí wọ́n dúró lé ni pé láti lò ó láti fi lè tako Tinubu gẹ́gẹ́ bí ìwádìí àtohun tí ó wà ńlẹ̀. Ṣùgbọ́n ìjọba wa lọ pé ọ̀rọ̀ yóò tún gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, dandan ni a gbọ́dọ̀ gbìyànjú láti rí pé àwọn ọmọ yìí wọ́n jáde. Àṣé olóyè Sunday Igboho, aṣọ ń bẹ lára àwọn tí wọ́n lọ rescue àwọn ọmọ yìí. Àṣé olóyè Sunday Igboho, àṣé òun gẹ́gẹ́ wà lára àwọn tí wọ́n jẹ́ kí àwọn ọmọ yìí, tí wọ́n jẹ́ kí wọ́n tètè rí wọn gbà. Ìtàn wo lèmi àti ẹ̀ ń kọ? Ìtàn wo ń lèmi àti ẹ̀ ń kọ lónìí? Lónìí, olóyè Sunday Igboho ti kọ ìtàn èyí tí ò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ti kọ ìtàn èyí tí ò lè parẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ó kọ ìtàn ní Mọdákẹ́kẹ́, ó kọ ìtàn nìbàdàn, ó tún wá ń kọ ìtàn fún gbogbo ìran Yorùbá báyìí. Lónìí, ìlú Ògbómọ̀ṣọ́ ò lè gbàgbé oore tó lè Sunday Igboho ṣe fún wọn o. Bẹ́ẹ̀ sì ni àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè gbàgbé. Àwọn ẹbí àti àwọn ará tí wọ́n ní àwọn ọmọ yìí, wọn ò lè gbàgbé oore tó ti ṣe fún wọn. Ìtàn tí oníkálukú tó ń kọ lélẹ̀ yìí. Olóyè gbìyànjú láti rí wípé wọ́n kópa àti àwọn ọmọ wọn láti rí pé wọ́n rí àwọn ọmọ yìí gbà. Kò sí bí ìjọba tàbí àwọn ẹ̀ṣọ́ ológun bí wọ́n ṣe fẹ́ rí kíní ṣe láìsí ọwọ́ àwọn tí a mọ̀ sí local security network níbẹ̀, àyàfi tá a bá ń tanra wa lókù. Local security network, àwọn ni wọ́n lè mọ ọ̀nà ibi tí àwọn ọmọ ìwà, torí Yorùbá náà sọ, wọ́n ní a kì í mọ ilé tọ̀ bí onílé, torí pé àwọn tí wọ́n ń bọ̀ látòkèrè tí wọ́n fẹ́ wá gbà wá kalẹ̀, àtòkèrè ni wọ́n ti ń bọ̀. Ṣùgbọ́n àwọn local security network ni wọ́n mọ̀ wípé ibi báyìí ní kẹ̀tẹ̀, ibi báyìí ní kẹ̀tẹ̀, ibi báyìí làwọn ọmọ yẹn wà. Olóyè tó jẹ́ pé drone tí wọ́n padà wá lò, òun ló padà wá ṣe ìrànlọ́wọ́ tí wọ́n fi rí ibi tí àwọn ọmọ yìí wà. Tí a ò bá gbàgbé, kété tí wọ́n lo drone yìí, òun náà ni ìjọba ìpínlẹ̀, ìyẹn Ṣèyí Mákindé, ló lóun kírètì, ló lóun sọ, ló lóun kéde wípé òfin kónílé ó gbélé lágbègbè náà. Kí sì nìdí? Nítorí wípé wọ́n mọ iṣẹ́ ìjàmbá tí wọ́n ń ṣe, wọ́n mọ aburú tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ wípé bí olóyè Sunday Igboho bá ráyè wọ inú igbó yẹn dáadáa, tó bá ráyè tọ inú igbó ọ̀hún dáadáa bó ṣe yẹ kó tọ̀ ọ́, wọ́n mọ̀ wípé àwọn ọmọ yìí yóò jáde. Látara wípé ìjọba ìbílẹ̀ ó kéde òfin kónílé ó gbélé, òun náà ni ìjọba àpapọ̀ wà pé tó bá rí bẹ́ẹ̀, ọgbọ́n tún wà tá a dá sí i, agbára ju agbára lọ.
Ó yá, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò ìjọba àpapọ̀, ẹ gbé rẹ̀ dìde, ẹ jẹ́ kí Sunday Igboho náà pín lọ́wọ́. Wọ́n sì ṣe é, ọ̀rọ̀ ọ̀hún sì níyanjú, ohun tí wọ́n ń wá sì ṣe ṣe. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí Mr Wisdom bí wọ́n ṣe yànnàná àwọn ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n yànnàná ẹ̀ lẹ́sẹsẹ. Eléyìí ló jẹ́ ká mọ̀ wípé Sunday Igboho, ẹ ṣe àkìyìn. Ẹ jẹ́ ká lọ gbọ́ tí Mr Wisdom sọ.
Pẹ́ pàtàkì pàtàkì yóò mọ̀ lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed, ọmọ Tinubu, ọmọ olódò ìdẹ. Orí ọpẹ́ wa yóò mọ̀ tún lọ sọ́dọ̀ olórí àwọn DSS, yóò mọ̀ lọ sọ́dọ̀ Chief of Army Staff, yóò sì mọ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wa Dìísù. Gbogbo wọn pátá la ó máa dúpẹ́ ọpẹ́ àká àkàtàn. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà ẹgbèje. Yorùbá ní yinyinyinyini kẹ́ni lè ṣe mí. Ọpẹ́ wa yóò ní ṣaláìmọ́ lọ sọ́dọ̀ chief wa, Olóyè Àdìsá Mọ́jàsọ́lá, ìbú owó, bàbá Dámilọ́lá, bàbá Michael, bàbá Yọ̀mídé, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, kànjànkànjàn, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbáǹkọ́gbì, gbágídárì, àràmàǹdèyàn tí gbogbo ẹgbẹ́ ìyókù nàgà o àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ọ̀dì kan lùkan ọ̀kú wọn lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dù ọlọ́tẹ̀. Àdìsá, àdúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Gbogbo wa là ń kọ̀tàn. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Orí ayé àwọn fọ́nrán kan láṣà àjẹta àbí lánàá tí bàbá wa bá ń gbọ́ pa Àríkúyẹrí of our time tí wọ́n ń ṣe wóróworó. Orí àwa sì wà lágbọ́nu ibi táwa ti ń ṣiṣẹ́ tiwa, báwọn ọmọ yìí ó ṣe kúrò níbi tí wọ́n wà. Ìtàn lóníkálùkù ń kọ. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Àwọn kan ló kọ̀tàn lánàá, àwọn kan kọ tòní. Àrí tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wọ agbádá, òótọ́ ni, bẹ́ẹ̀ ni kí wọ́n wọ agbádá. Wọ́n fira wọ́n wé àwọn tó jẹ lánàá. Àrí Ọ̀nà Kakanfò tó jẹ lánàá, Káṣímọ̀wò Abíọ́lá, olóṣèlú ni, dandan ni wọ́n wọ agbádá. Bẹ́ẹ̀ sì ni bàbá wa l'Ógbómọ̀ṣọ́, orí Akíntọ́lá, olóṣèlú ni wọ́n. Olóṣèlú ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin náà ti dolóṣèlú nítorí ẹni Mọ́jàsọ́lá olóṣèlú ní bá a ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹjẹ́ yín níran. Kí ni ohun tó dẹ̀yìn àti Jonathan pọ̀ tẹ́ ẹ fi gbaṣẹ́ àgbà yìí?
Collected the contract of 9 billion. What I know is that President Goodluck Jonathan gave us a contract to protect pipeline. And in that pipeline contract, the analysis is that Nigeria is losing 1.3 trillion every year. And when you see how much they will pay off for a year, for the whole year, in six zones, in six lanes, we have three in Southwest, we have three in South South. I have only one out of the three in Southwest. Dr. Fred Fasehun have one. One guy in Ondo State have one. The three is in the South South. The entire money they will spend, NNPC will spend for us to protect the pipeline for a year is not up to 4 million naira, 4 billion naira. The entire content.
Orí bẹ́yàn bá sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ ọ́ gbọ́. Wọ́n ní ẹja yan ọfà, ká yan òǹtàfà, ká yan ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Àwọn tó yí ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko làwọn Mọ́jàsọ́lá tá a wọnú igbó yìí lọ. Àwa la sọ fáyé pé bí báyìí ni wọ́n wà. Nígbà tá a sọ fún wọn pé bí báyìí lọ́wọ́ ló jẹ́ kí wọ́n láǹfààní kí wọ́n pagbára pọ̀ láti pàmọ̀ pọ̀ láti pèrò pọ̀ pé ẹja wọnú ibẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ò ṣe fi léde, àmọ́ tó bá yá padà wá yàn níbẹ̀. Wọ́n ń pè ọ́ dìndìnrìn, oníṣùgọ́mù ló ń jẹ́. Àti sùn ẹ̀gbẹ́ àti dìndìnrìn, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò ní bàbá tó bí wọn lọ́mọ. Jàǹbá tà fún jàǹbára elételèté yé ètè tẹ̀ ń dá ojọ yẹra yín. Wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Chibok girls, àmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn kànjẹ̀kànjẹ̀ ńlẹ̀ Yorùbá ní kò ní dàbí ọ̀rọ̀ Chibok. Àwa dúpẹ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wa pàǹyà sinimá, àdúpẹ́ pé sinimá wa ó jáde re, àdúpẹ́ pé sinimá wa ó dohun àgbéléwò, òkúta akọ́wọ̀lú ó dohun àgbéyẹ̀wò.
Sanyade bàbá àwọn aṣọ orí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àtoríire local government, abára wa dúpẹ́. Nípínlẹ̀ Yorùbá, abára wa dúpẹ́. Gbogbo wa l'Ógbómọ̀ṣọ́, abára wa dúpẹ́. Iṣẹ́ tí gbogbo wa ṣe òun là ń rí yìí. Orí oníkálukú ń kọ̀tàn, aláwọn tó kọ̀tàn tí wọ́n ṣẹ̀tanú, aláwọn tó kọ̀tàn tí wọ́n wí wóróworó, aláwọn tí wọ́n kọ̀tàn. Ẹyin bẹ́ẹ̀ mi bá fẹ́ jagun, mi ò ní lo drone. Drone ló já mọ́ ibi tí wọ́n wà táwọn ẹ̀ṣọ́ aláàbò fi lọ́bẹ̀, tá a fi jọ pa parapọ̀, tá a pàmò pọ̀. Orí bẹ́yìn ọ̀bá rówó rà á, àwa tá a rówó rà á, òun làwa ń lò. Ló fi jẹ́ pé iṣẹ́ wa, iṣẹ́ tá a fòógùn ṣe, ó padà dáná fún wa yá. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun, á mọ̀ kí gbogbo wa pátá porongodo. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èjìgbàrà lẹ̀kẹ̀ tí ò jẹ́ kẹ́wò ó bọ́. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá porongodo. Orí a ó padà wá yẹn níbẹ̀, àmọ́ mò ń fẹlẹ́ yìí dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu, ọmọ olódó idẹ. Adúpẹ́ o, adúpẹ́. A sì kẹ́yìn ẹlẹ́gàn náà. Bínúbínú, ẹ kàntínú, ẹ máa bínú. Ẹ̀rọ pẹ̀gànpẹ̀gàn, ẹ múra, ẹ máa pẹ̀gàn náà lọ. Jàǹbá tà fún jàǹbára, elételèté yé ètè tẹ̀ ń dá, ẹ̀yìn náà lẹ́ padà foríko. Àkànbí mo wé yìí náà fún gbogbo àwọn onílàákà ìtójọ́jọ̀gbọ́n, yóò ti yé wọn. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ yẹn ẹ̀gbọ́n, ó dàbọ̀ yẹn àbúrò.
Oníkálukú ló ń kọ ìtàn, oníkálukú ló ń kọ ìtàn. Kí ni ìtàn tí èmi àti ẹ̀ ń kọ lónìí? Ipa tó lè Sunday Igboho, ipa tó lè kó láti dáàbò bo ìran Yorùbá, òun ló ti kó yìí. Kódà tí arákùnrin yìí tó bá lòun ò ṣe nǹkan kan mọ́, tó bá gbọ́n pálí ẹ̀ pẹ́rẹ́pẹ́, tó bá kọrí sí Germany, because citizen Germany ni, in tó ti ṣe sílẹ̀ yìí kò lè parẹ́. Ohun tó ti ṣe yìí kò sí ẹnikẹ́ni tó lè parẹ́, torí pé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Eléyìí òun náà ni tí ó máa yé wa wípé Olóyè Sunday Igboho ti gbìyànjú ohun tó yẹ kó ṣe. Níbo gangan òun wà ní èmi àti ẹ, níbo la fẹ́ fojú sí lónìí? A rí pé àwọn ọmọ yìí wọ́n gbà wọ́n jáde. A ò fẹ́ kí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok. Olóyè Sunday Igboho ó wá gbìyànjú, ó gbìyànjú wípé àníṣe ní ilẹ̀ Yorùbá, ààbò tó péye gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Tá a wà lákìkanjú, ta lẹni tó ń ṣe sílùú, ta lẹni tí ò fẹ́ kí ìlú parun, ta lẹni tó ń gbìyànjú pé òun ò fẹ́ kí ìran òun parun? Ó ní mo ṣe ń béèrè wípé ṣé ẹ gbà pé lóòótọ́ lóòótọ́ ọmọ Yorùbá òun ní bá Gani Adams? Ṣé ẹ gbà pé lóòótọ́ lóòótọ́ Yorùbá òun gangan lárákùnrin yìí, àbí ó wà lára àwọn tí wọ́n ń pera wọn ní ọmọ Yorùbá, àmọ́ tó jẹ́ wípé ìran Fúlàní ni wọ́n, àwọn tán wá láti ọ̀nà jíjìn, láti Mali, láti Niger, láti Benin Republic, ṣùgbọ́n tó jẹ́ pé lónìí wọ́n ti ń pera wọn ní ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká bira wa léèrè, nítorí pé tí èèyàn bá jẹ́ ààrẹ ọ̀nà kakanfò fún ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ká gbà pé fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀ fún Ọ̀yọ́, tí nǹkan sì wá ń ṣẹlẹ̀ ní inú ìlú ọ̀hún, tí onítọ̀hún ò wá tara gírí, tara ò tá, tara ò lọ, àmọ́ tó jẹ́ wípé ẹni tó tún wá ń gbìyànjú àti ṣe, ẹni tó tún gbìyànjú àti pé kóun tún sapá nírú arákùnrin ọ̀hún tún wá dìde, ló tún wá ń bẹnu àtẹ́lù, ló tún wá ń takò, ló tún wá ń rán àwọn ọmọ ẹ̀, ló tún wá ń rán wọn jáde, tó tún bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ àlùfànṣá sí i. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí gba àpérò, ó gba àpérò fún ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ó gba àpérò fún ẹ̀yin lóyè lóyè ilẹ̀ Yorùbá, ó gba àpérò fún ẹ̀yin ọ̀tọ̀kùlúlù ilẹ̀ Yorùbá. Ẹ tètè ronú sọ̀rọ̀ yìí o, nítorí wípé tí a ò bá tètè ronú sí i, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún alára ẹ̀, ewu ni fúnra Yorùbá o. A dúpẹ́ fún ìjọba àpapọ̀ fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. A dúpẹ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìjọba àpapọ̀ fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. A tún dú ọpẹ́ fún Olóyè Sunday Igboho pẹ̀lú àwọn èrò ẹkùn security network, nítorí wípé eléyìí ò bá mọ̀ ti ṣeé ṣe láì ṣe pé wọ́n bá kó ipa, wọ́n gbà wípé kí àwọn local security network kí wọ́n bá wọn ṣiṣẹ́ pọ̀, torí pé tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, eléyìí kì bá mọ̀ ti ṣe é ṣe. A tún wá dúpẹ́ fún Olóyè Sunday Ìgbòho báwo baba dami. A dúpẹ́ fún ipa ribiribi eléyìí tí ẹ ń kó fún ìran Yorùbá. Ó dá mi lójú pé ìran Yorùbá ò ní gbàgbé yín láíláí, bẹ́ẹ̀ la ó sì máa rántí yín ní ti dáadáa, nítorí pé ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ìran Yorùbá. Eléyìí tí ẹ ṣe sílẹ̀ yìí, ó sì ń lọ bẹ́ẹ̀ náà ni, kò dúró. Ẹ̀yin ẹlẹ́gàn, ẹ̀yin kan dúró síbi tí ẹ dúró sí yẹn o. Ẹ ṣáà gba máìkì mú, ẹ gbé kámẹ́rà síwájú, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn. Bó bá pẹ́, bó bá pẹ́ tó yá, dandan ó ní pé ẹ̀gàn tẹ̀ ń pa yìí yóò padà wá dalẹ̀ ń lórí.
Torí pé ẹ rí nǹkan kan ṣe fún ilẹ̀ Yorùbá. Kàkà bẹ́ẹ̀, ẹni tó tún ń ṣe níṣe lẹ̀ tó ń bù tẹ̀ tó ń takò. Ọmọ Aládìgún, ire ni fún ọ, ayọ̀ ni fún ọ. Abáwo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, abayín dúpẹ́, abayín yọ̀ wípé ìdùnnú ṣubú láyọ̀ fún yín o ní agbára Olódùmarè. Ìdùnnú ọ̀hún kò ní padà kó wá di ìbànújẹ́ láṣẹ Ọlọ́run Ọba.